Dídídídín, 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 dídídídídín. Ṣèwé fọ́kọ, ṣèwé ẹwẹ́ ẹ̀yin tèmi, ibi tí mò ń lọ gan ni. For better, for worse, for richer, for poorer, yes or no? Ẹ̀yin tèmi, èwo mo tún mú wá fún yín lénìí? For better, for worse ni. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mi ò kí yín ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Ìrèmídé Aláríyá, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mi ò mú movie burúkú wá fún yín rírà. Èwo mo tún mú wá fún yín? For better, for worse. Ẹ kí n tó sọ díẹ̀ nínú for better, ẹ kí n dárúkọ àwọn òṣèré tó kópa ńbẹ̀. Ibẹ̀ la ti rí àǹtí wa Àníkẹ́ Àmì, Àníkẹ́ Àmì. Kẹ́kẹ́ tí mo pé àǹtí yìí wọn ò ṣeré rárá. Ibẹ̀ la ti rí daddy wa náà, ẹ̀gbọ́n wa Ọdúnládé Adékọ́lá àti bọ̀dá wa Habeeb Alágbe. Ẹ̀yin tèmi, this movie, ẹ máa like ẹ gan ni. Ẹ máa rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Movie tí ẹ bá ti rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀, that's not movie. Ẹ máa rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Sẹ́yìn tèmi, ẹ lọ wo For Better for Worse lórí Yorùbá Plus. Ibi lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you love this movie. Ẹ̀yin náà, òṣèré méjì tẹ́ máa yá tẹ́ bá like, ẹ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú wó, tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ eléyìí tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi, kò lè ná ẹni anything. Ẹ kàn tẹ́ fún mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà ni like ọpẹ́lọpẹ́ yín náà la fi ń mí. Ṣé understand? Tí ó bá sí ẹ̀yin, kò lè sí èmi. Sí ẹ̀yin tèmi, ẹ bá mi tẹ subscribe button yẹn, ẹ ṣé. So ẹ̀yin tèmi, clock it. Bye. Ó dàbọ̀. Ire o. Ìyẹn sọ pé torí mo ti ní àṣà mi kí máa sọ ìtí.